Ẹ jẹ́ kí a gbàdúrà.
Let us pray.
Ọlọ́run tí ó dá ayé àti ọ̀run. Ọlọ́run tí ó dá ohun tí ó tóbi jù. Nínú agbára kan ṣoṣo yìí náà ló fi dá ohun tí ó kéré jù. You are the Lord, you are the God. And with your power, Lord, Father, you create what, I mean, the biggest thing, and you even create the smallest thing. You are so powerful. It is only you that understand your own power because you are the Lord, because you are God. Father, we bless your name. We thank you for such a power, for such a grace, for such, I mean, we could not even, we could not, if it's even hard for us, Father, to start mentioning. You are too big. It is only who knows, who sees, and who understands your words, we know, Lord. We thank you because you are too great, you are too powerful. You have power to sustain us, to empower us, to keep us safe, and to provide for all our needs, Lord. We thank you for your presence. We thank you for the light. We thank you for that salvation. We thank you for knowing you, Lord. Receive our thanks in the name of Jesus Christ.
Amen.
Father, we are here again today. We want to see you. We want to see your power. The power that has not even been revealed, even to the world, that has never been revealed, even on earth, Lord. That power that you had kept for the end time, Lord. That great and powerful power that is able to save and keep safe, I mean, keep us safe, that is able, Father, to heal, that is able to deliver, that is able, Jesus Christ, to transform our life. We want such a power to be manifest tonight in the name of Jesus Christ.
Amen.
We ask for the blood of Jesus Christ.
Blood of Jesus.
We ask for that powerful and precious blood of Jesus Christ. The blood that had been shed on the cross of Calvary for our salvation, for our forgiveness, for our empowerment, for our victory. Father, we ask for such a power in the name of Jesus Christ.
Amen.
We bind the devil, we bind the evil ones, the wicked one, all those evil powers, we bind them. Father, whatever power, whichever power that is opposing the truth, that stands against the truth and the righteousness of God, that is, I mean, that stands for every negativity or negative things in our life, we rebuke such a power. We rebuke them and we destroy them in the name of Jesus Christ.
Amen.
We ask for your freedom tonight. Father, let it be given unto us.
Amen.
Let us all, Father, realize your peace in our life in the name of Jesus Christ.
Amen.
Let it be, O Lord.
Amen.
In Jesus' name we have prayed.
Amen.
Ah, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ní àṣálẹ́ yìí
We thank God tonight
fún iṣẹ́ ribiribi tó ń ṣe nínú ayé wa.
for his wonderful work in our lives.
Bí ayé ọ̀hún ti pọ̀ tó,
As big, as plenty as that world is,
bí ìpèníjà ti pọ̀ tó nínú ẹ̀,
as plenty as the challenges there,
bí ìdánwò, wàhálà, ìfòòró, onírúurú nǹkan ti pọ̀ tó nínú ayé ọ̀hún,
all with including all manner of troubles and tribulations, as plenty as they are,
a gbé Ọlọ́run ga torí ó jẹ́ Ọlọ́run wa.
We still lift up this God because he's our God.
A gbé Ọlọ́run ga torí ó dúró tì wá.
We lift him high because he's standing by us.
Òun ló pa èmi àti ẹ̀yin mọ́.
He's the one that kept you and I.
Òun ló ń dá wa láre. He is also the one that is justifying us. Òun ló ń fún wa ní agbára.
He's the one that gives us strength or power.
Òun ló ń fi àánú gbà wá.
He's the one that is using his mercy to deliver us.
Mo gbàgbọ́ pé Ọlọ́run yóò fi àánú dá wa lóhùn ní alẹ́ yìí.
I believe that God will answer us with his mercy tonight.
Mo fẹ́ tẹ̀síwájú nínú message tí mo sọ sílẹ̀ tẹ́lẹ̀.
I want to move a little bit forward concerning a particular message I spoke earlier.
Mo bá wa sọ̀rọ̀ nípa ohun ìjà tiwa.
I spoke with us about our weapon of warfare.
Mo dẹ̀ jẹ́ kó yé wa wípé nínú ayé yìí, ìjà máa ń wà ṣáá ni.
And I make us to understand that in this world, there is always fight.
Kò sí ní tó ń bá wa jà ju ẹran ara àti èṣù àti òkùnkùn lọ.
There is nothing else that is fighting with us more than the flesh and the darkness.
Ìwé Róòmù orí 7 yẹn gan sọ pé ẹ̀mí àti ara pé wọ́n máa ń takora, wọ́n máa ń jà.
That book of Romans chapter 4 said this.
Seven. 7.
7 said both the flesh and the spirit, they are always against each other. They are always fighting.
Òkùnkùn náà máa ń tako ìmọ́lẹ̀.
The darkness is always against the light.
Èṣù náà máa ń tako ọmọ Ọlọ́run.
And even the devil is always against the children of God.
Ìwé Ìfihàn orí 12 yẹn, Revelation chapter 12.
That book of Revelation chapter 12,
Èṣù sọ níbẹ̀ wípé òun lọ sí ayé láti dojú ìjà kọ àwọn tó bá gbé òdodo dání.
The devil said in that place that he went to the world to go and go against whosoever that is carrying the truth.
So ìjà máa ń wà ṣáá ni.
So there is always going to be fight anyway.
Kò sí ìgbà kan láyé tí tá a ní àdánwò tàbí tá a ní ogun tí kìí ṣe pé olùfisùn kan ló ti dìde.
There is no time in this world that when we have trouble or tribulation that it is not the cause of particular accuser that are standing against us as at that time.
Mo fẹ́ bá yín gbàdúrà kan.
I want us to pray together.
Sọ fún Ọlọ́run.
Tell God,
Olúwa,
"Oh God,
kọ́ mi láti mọ ohun ìjà mi.
Teach me to know my weapon of warfare."
Gbogbo ìgbà tí èṣù bá gbé ìjà dé yẹn,
Every time that the devil bring a fight,
tí a bá ti mọ ohun ìjà wa lò,
and once we don't know our weapon of warfare,
ó padà ó máa ṣẹ́gun, òun máa ṣẹ́gun bẹ̀ yẹn, ó máa ṣẹ́gun lójú ẹsẹ̀.
It is very, very sure that it will overcome immediately.
Yes, so tí àwa ò bá wá mọ ohun ìjà tiwa lò,
If we don't know how to use our own weapon
tó bá ti ṣẹ́gun,
and he overcome us,
ìgbà yẹn ni onírúurú àdánwò àti wàhálà máa ń wà.
That is when there will be a lot of troubles and tribulations and temptations.
Ẹ wo ìwé ìṣe àwọn, I mean, Éfésù orí 6 yẹn, Ephesians chapter 6.
Let's go look at the book of Ephesians chapter 6.
Ephesians chapter 6.
Ephesians chapter 6.
I want to read. Mo fẹ́ ka.
Verse what, sir?
Yes, bàbá. Ẹ jẹ́ kí n kà láti mo ń bọ̀.
Verse 17, sorry, 17. Ephesians chapter 6 from verse 17.
Okay, sir.
I want to read in Yoruba. It's already being placed on the platform in English. And take the helmet of salvation. Okay, let me start from, let me read from verse 10. Sorry, Brother Sam, from verse 10.
Okay, sir.
From verse 10 says, "Lákòótán ará mi, ẹ jẹ́ alágbára nínú Olúwa wa àti nínú agbára ipá rẹ̀." Finally, my brethren, be strong in the Lord and in the power of his might. Verse 11, ẹ gbé gbogbo ìhámọ́ra Ọlọ́run wọ̀ kí ẹ̀yin kí ó lè kọ ojú ìjà sí àrékérekè èṣù. Put on the whole armor of God that ye may be able to stand against the wiles of the devil. Verse 12 ní nítorí pé kì í ṣe ẹ̀jẹ̀ àti ẹran ara li àwa ń bá jìjàkadì, ṣùgbọ́n àwọn ìjòyè, àwọn ọlọ́lá, àwọn aláṣẹ ibi òkùnkùn ayé yìí àti àwọn ẹ̀mí búburú ní ojú ọ̀run. Verse 13, nítorí náà ẹ gbé gbogbo ìhámọ́ra Ọlọ́run wọ̀ kí ẹ̀yin kí ó lè dúró tiiri sí ọjọ́ ibi. Nígbà tí ẹ̀yin bá sì ti ṣe ohun gbogbo tán, kí ẹ sì dúró. Ẹ dúró nítorí náà lẹ́yìn tí ẹ ti fi àmùrè òtítọ́ di ẹ̀gbẹ́ yín, tí ẹ sì ti di ìgbàyà òdodo nì mọ́ra, tí ẹ sì ti fi ìmúra ìhìnrere àlàáfíà wọ ẹsẹ̀ yín ní bàtà. Lékè gbogbo rẹ̀, ẹ mú àpáta ìgbàgbọ́ nípa èyí tí ẹ̀yin ó lè máa fi paná gbogbo ọfà iná ẹni ibi nì. Kí ẹ sì mú àṣíborí ìgbàlà àti idà ẹ̀mí tí í ṣe ọ̀rọ̀ Ọlọ́run. Pẹ̀lú gbogbo àdúrà àti ẹ̀bẹ̀ ní kí ẹ máa gbàdúrà nígbà gbogbo nínú ẹ̀mí, kí ẹ sì máa ṣọ́ra sí i nínú ìdúróṣinṣin gbogbo àti ẹ̀bẹ̀ fún gbogbo ènìyàn mímọ́. Amen.
Amen.
Èmi àti ẹ̀yin ti rí i pé ìjà wà.
Myself and yourself, we have seen now that there is fight.
Níbi tí èèyàn bá sọ pé ọmọ Ọlọ́run ò gbọ́dọ̀ jà níbí, wọ́n á ṣẹ́gun ẹ̀ o.
Yeah, if anybody said that the child of God should not fight here, they will overcome him.
Ìjà tí wọ́n ń wí níbí kò ń ṣe ìjà à ń yanra ẹni lódì, à ń bínú síra ẹni.
The fight we are talking about here is not the kind of fight of we are keeping malice or we are being angry at one another.
Ìjà tí wọ́n ń sọ níbí ìjà ẹ̀mí ni.
The kind of fight we are talking about here is a spiritual fight.
In fact, ìgbà tí èèyàn bá ń jà tó ń bínú sí ọmọnìkejì ẹ̀ yẹn gan, èṣù ń bàjà lọ́wọ́lọ́wọ́ ńgbà yẹn ni.
Whenever you are fighting and you are being angry at your fellow human being, the devil is fighting at that person, fighting that person at that particular point in time.
Yes, ojú ìjà ló wà, kò mọ̀ pé èṣù ló dìde ìjà sóhun tóun àtẹnìkan fi ń jà.
That person is in the center of warfare. It's because he doesn't know that the devil has already stood up against him. That is why he's angry at someone.
So ìjà ẹ̀mí ni èyí tí mò ń kà níbí.
I'm talking about the spiritual warfare, this particular context I read.
Ìjà yìí ni Jésù jà tó ṣẹ́gun, tó fi wá ṣẹ́gun ikú àti agbára ikú run.
This is the kind of battle, warfare that Jesus Christ fought. That is where he now conquered the power of death.
Láti ṣẹ́gun ẹ̀ṣẹ̀ gan, ṣe mọ̀ pé ìjà ni.
To even overcome sin, do you know it's a fight?
Bíbélì sọ fún mi pé
The Bible tells me that
àwọn kan ò tí ì ṣẹ́gun ẹ̀ṣẹ̀ dé inú ẹ̀jẹ̀ wọn. That means pé wọ́n ń ja ìjà yẹn ṣùgbọ́n wọn ò tí ì ṣẹ́gun.
The Bible says that some have not even overcome sin unto their blood. That means they are fighting that fight, but they have not overcome.
Tí ìjà bá ti dé, èṣù ti dé tòsí nìyẹn.
When fight have started, the devil is already near.
Ìwé Ìfihàn orí 12 yẹn ní ogun ṣẹlẹ̀ lé ọ̀run. Ṣé wọn kì í jà lójú ogun náà ń pè lógun ni?
That book of Revelation chapter 12 said there was war in heaven. It doesn't mean that they are not fighting. That is why the Bible is saying there is war.
Ohun tó bá ti di ogun ti di ìjà.
Whatever that has become battle, it has become war.
So ibi tí mo kà fún yín yìí,
Wherever that this place I read for you,
níwèé Ìfihàn orí ìkẹfà yẹn láti ẹsẹ̀ ìkẹwàá,
that book of Ephesians chapter 6 from verse 10,
ó ní, "Ará mi, ẹ jẹ́ alágbára nínú Olúwa àti nínú agbára ipá rẹ̀."
That verse said, "Finally, my brethren, be strong in the Lord and the power of his might."
Ibi tá a ti máa ń sọ ìjà nù rèé.
This is where we used to lose our battle.
Tí a ò bá ti kọ́kọ́ jẹ́ alágbára nínú Olúwa,
Once we are not strong in the Lord,
tí a ò sì jẹ́ alágbára nínú ipá rẹ̀,
and we are not strong in the power of his might,
wọ́n á ṣẹ́gun wa.
we will be overcome.
Mo ní kó o sọ̀rọ̀ kan fún Ọlọ́run.
I want you to tell God something.
Olúwa,
Oh God,
kọ́ mi ní ohun ìjà rẹ.
come and teach me your weapon of warfare.
Kọ́ mi ní ohun ìjà, kọ́ mi láti lo ohun ìjà, kọ́ mi láti mọ ohun ìjà, kọ́ mi ní ohun ìjà rẹ.
Teach me the weapon of war. Teach me to use the weapon of war. Teach me how to use the weapon of war.
Ó yá, àdúrà.
Prayers in the name of Jesus.
Ọlọ́run, kọ́ mi ní bá a ti ń lo ohun ìjà rẹ.
Wá kọ́ mi bí mo ti lo ohun ìjà rẹ̀.
Ọlọ́run, kọ́ mi ní ohun ìjà, kọ́ mi bí a ti ń lo ohun ìjà.
Kọ́ mi bí a ti ń lo ohun ìjà.
Ọlọ́run, kọ́ mi ní ohun ìjà, kọ́ mi bí a ti ń lo ohun ìjà rẹ̀.
Lo ohun ìjà rẹ̀.
Ní orúkọ Jésù.
Ọlọ́run, kọ́ mi bí a ti ń lo ohun ìjà.
Olúwa, kọ́ mi ní ohun ìjà. Teach me the weapon of battle, of war, of fight. That weapon, that weapon, that your weapon, Lord. That weapon weapon of battle.
Olúwa, kọ́ mi lóhun ìjà rẹ̀.
Father, show it to me and teach me.
Olúwa, kọ́ mi ní ohun ìjà rẹ̀.
Teach me, O Lord.
Kọ́ mi bí a ti ń lo ohun ìjà.
Teach me, O Lord. Teach me, O Lord. Kọ́ mi ní ohun ìjà, kọ́ mi bí a ti ń lò ó gan.
Olúwa, kọ́ mi bí a ti ń lo ohun ìjà.
Kọ́ mi bí a ti ń lo ohun ìjà rẹ.
Olúwa, kọ́ mi bí a ti ń lo ohun ìjà rẹ̀.
Kọ́ mi ní orúkọ Jésù.
Kọ́ mi lóhun ìjà.
Wá kọ́ mi kí n lè ṣẹ́gun.
Olúwa, kọ́ mi kí n lè ṣẹ́gun.
Kọ́ mi.
Kọ́ mi lóhun ìjà, Olúwa.
Jésù Olúwa wa.
Àmín.
Ìdí tó fi máa dìjà rèé.
This is the reason it will become fight.
O gbé ire dání.
You are carrying goodness.
O gbé blessing dání.
You are carrying blessings.
O gbé ire dání.
You are carrying the blessings of God.
Rántí lọ́jọ́ Adam àti Éfà yẹn.
Remember in the days of Adam and Eve,
Ohun tó kọ́kọ́ dá wàhálà lẹ̀ ni pé Ọlọ́run pinnu láti dá Adam àti Éfà, ó dá wọn ní àwòrán rẹ̀.
The first thing that became a problem was because God created Adam and Eve in his image.
Èṣù ó dẹ̀ sojú èṣù.
And it was in the presence of the devil.
Èṣù wá wò wípé
And the devil was now looking at it as if,
tó ti gbáwọn eléyìí ga jù mí lọ ni.
as if he has lifted those ones higher than him, that is the Adam and Eve.
Ó wá jealous pé no, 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 òun ò ní gbà.
And he was now jealous that he will not accept it.
So Ọlọ́run tún wá súre fún wọn.
More than even much more, God now blessed them.
Ó ní, "Ẹ bí sí, ẹ rẹ̀ sí, ẹ gbilẹ̀, kẹ́ ẹ ṣe ìkáwọ́, ẹ jọba lórí ohun gbogbo tí mo dá."
God said they should replenish the earth and have dominion over everything that God has created.
Báwo ni ò ṣe wá ní dìjà?
How will it not become battle and fight?
Lójú èṣù, báwo ni ò ṣe ní dìjà?
Before the devil, how will it not become war?
So dandan ni kíjà dé torí ẹnìkan jealous ire ayé ẹ yẹn.
It is compulsory that there will be fight because somebody is jealous of the blessings of God upon your life.
Ẹnìkan jealous ògo Ọlọ́run tó wà lọ́wọ́ ẹ yẹn.
Somebody is jealous of the glory of God in your hand.
Ẹnìkan jealous ogún Ọlọ́run, ẹ̀bùn Ọlọ́run, agbára Ọlọ́run tó wà lọ́wọ́ ẹ yẹn.
Somebody is jealous of the blessings, the inheritance of God that is in your hand.
Ẹnìkan jealous ilẹ̀ tó ló fẹ́ gbilẹ̀ sí yẹn, tó fẹ́ ṣàkóso ẹ̀, pé no, òun lòún gbọ́dọ̀ ṣàkóso, kì í ṣe ìwọ.
That particular territory that God gave you to have dominion over, to replenish, God, somebody is jealous of it.
Ẹ wo ayé bó ti tóbi, bó ti dára tó náà.
Look at this world, how beautiful and how big it is.
Ọlọ́run wá ní kí ìwọ ẹ̀dá ènìyàn, èmi àtiwọ, ó ní ká jọba lórí ẹ̀. Iṣẹ́ oore ńlá ni.
God now said, myself and yourself, that we are human beings, that we should be king all over it. It is a very great privilege.
Ó ní ká dominate ẹ̀.
God said we should have dominion over it.
Ìtumọ̀ ẹ̀ ní pé ohun gbogbo máa wá wà lábẹ́ àkóso ìwọ.
It means that everything will now be under your control.
Èṣù máa wà lábẹ́ àkóso ìjọba tiẹ̀.
Even the devil will be under your control, under your kingdom.
Òkùnkùn máa wà lábẹ́ àkóso ìjọba ẹ̀.
The darkness will be under your own kingdom.
Ayé àti gbogbo àwọn ẹ̀mí èṣù rándanràndan wọ́n á wà lábẹ́ àkóso ẹni.
All the demons and the darkness world, they will now be under your control and your dominion, under your power.
Ẹyẹ ojú ọ̀run, ẹranko ìgbẹ́, ẹja inú ibú, afẹ́fẹ́, gbogbo òòrùn, òṣùpá, wọ́n á wà ní abẹ́ àkóso ìjọba ẹ̀.
The birds of the earth, the sun, the moon, and everything will be under your kingdom.
Ọlọ́run máa ṣe wá lógo bí ẹ̀dá ènìyàn.
God so much glorify us like as humans.
A ò mọyì ara wa ni.
It is because we don't know our worth.
Ọjọ́ kan, èmi àtọ̀rẹ́ mi kan jáde lọ ní Nàìjíríà lọ́jọ́ kan.
One day, myself and one of my friends, we were going out in Nigeria one day.
A ò mọ̀nà bí à ń ṣiṣẹ́ Ọlọ́run lọ ni, à ń jíhìnrere káàkiri ni, a ò mọ̀nà ilé ẹni tá à ń lọ yẹn mọ́.
We were doing evangelism. It was a work of God we were doing, but we don't know the house of the person we were going to.
Ọ̀rẹ́ mi yẹn, Pásítọ̀ Àdìsá, á máa gbọ́ tó bá ń wò mí náà, a jọ ń lọ níjọ́ yẹn ni.
That my friend, his name is Pastor Adisa. He might be looking at this program right now. He will be hearing this story.
Ó wá sọ fún, a jọ ń lọ níjọ́ yẹn ni.
We were going together on that day.
Ó wá sọ fún mi, ó ní ó dàbí pé ẹyẹ tó dúró lọ́ọ̀kán fẹ́ mú wa mọ̀nà ni o.
He now told me, he said, "Look at the bird at the far distance. The bird want to show us this way."
Èmi náà wá wo ẹyẹ ọ̀hún.
As I look at that bird,
Ẹ̀mí Mímọ́ jẹ́rìí nínú mi pé ẹyẹ yẹn ń bá wa sọ̀rọ̀ ni.
And the Holy Spirit confirmed in my spirit that that bird was talking to us actually.
Wọ́n ní ẹ jẹ́ ká tẹ́tí sí, ká tẹ̀lé o.
I now told him, "Please, let's listen to it, to him, to it and follow it."
A dẹ̀ tẹ́tí sí i, ó dẹ̀ mú wa débi tá à ń lọ.
And we listened to it, and it took us to where we were going.
Ìró afẹ́fẹ́ yẹn, tó bá jẹ́ ẹni ẹ̀mí, o lè mọ ohun tó ń sọ.
Even the sound of the wind, if you are a spiritual person, you will know what the wind is saying.
Tí ìgbì omi òkun bá ń gbì, tí omi òkun bá ń ró, tó bá ń sọ̀rọ̀ lọ́wọ́, o lè mọ ohun tó ń sọ.
When there is a roaring in the sea, when there is a roaring in the sea, if you can listen, you can know what they are saying.
Àwọn kan sọ nínú Bíbélì, wọ́n ní omi ọ̀sà ó ń fi ìpa mírímírí yin Ọlọ́run, wọ́n gbóhùn ẹ̀ ló jẹ́ kán sọ ọ́.
Some people said in the Bible that the particular type of sea, there is a way the wave of that sea is praising God. It's because they heard it. That is why they were saying that.
Wọ́n ní omi òkun, wọn ló ń fi ríru ẹ̀ yin Ọlọ́run. Wọ́n gbọ́ ńjọ́ kan tó ń ru, àwọn kan jẹ́ ẹni ẹ̀mí tí wọ́n wà ńbẹ̀, wọ́n sì rí i pé ó yin Ọlọ́run ni.
And they also said the sea of the beach is also praising God. Some people testify to it because they listened to it one day, they heard it. That is why they knew it is praising God.
Torí wọ́n jẹ́ ẹni ẹ̀mí.
Because they are men of the Spirit.
Wọ́n jẹ́ ẹni ẹ̀mí.
They are people of the Spirit.
Wọ́n jẹ́ ẹni ẹ̀mí, wọ́n lè gbọ́ ohùn ẹ̀.
They are people of the Spirit. They can hear His voice.
Bíbélì wípé
The Bible says
àwọn ọ̀run ń sọ̀rọ̀ ògo Ọlọ́run.
the heaven declare the work of God, the glory of God.
Ó ní ọjọ́ dé ọjọ́ ń fọhùn.
The day cometh and speaketh,
Àti òru dé òru ń fi ìmọ̀ hàn.
and the night cometh and is showing forth knowledge.
Wọ́n gbọ́ ohùn wọn ni, wọ́n gbọ́ gbà tí wọ́n yìn náà ṣe kọ́ sínú Bíbélì.
This is because they heard it, they heard all this testimony they were saying. That is why it is written in the Bible.
Tí mo bá sùn gbà mí ní yàrá mi,
When I slept at times in my room,
igi kan wà níta níwájú yàrá mi.
There is a particular tree at the front of my house.
Tí àwọn ẹyẹ bá wà lórí ẹ̀, tí wọ́n bá ń dún,
When the birds are on that tree and they were making noise, making sounds,
Tèmi dẹ̀ farabalẹ̀ nínú ẹ̀mí tí mò ń wòye.
And I was very, very patient in the spirit and I was observing,
Màá máa gbọ́ ọ̀rọ̀ tí wọ́n ń sọ.
I'll be hearing what they were saying.
Tó bá jẹ́ pé ẹyẹ kan wà tẹ́sù fẹ́ bá wọ ọ̀dọ̀ mi, màá máa gbóhùn ẹ̀, màá máa gbọ́ ohun tó ń sọ nínú ẹ̀mí alájogún tó pọ̀.
If there is a particular bird that the devil want to use to follow, to enter into my house, I will hear what they were saying. I'm telling you that in the spirit, we inherit so many things.
Nítorí Ọlọ́run mí sí ọ,
Because God is breathing on you,
ó súre fún ọ,
God blessed you.
Ó fún ọ ní agbára.
He gave you power.
Ó ní kó o gbilẹ̀, kó o ṣe ìkáwọ́.
He said you should replenish and have dominion.
Ó ní kó o jọba lórí gbogbo ohun tó ń dá.
He said you should become king over all things that he has created.
Tó o bá ti jẹ́ ọba yẹn,
Once you become that king,
o ti di aláṣẹ lórí gbogbo ohun tó dá nìyẹn.
then you have become a man of authority over everything that he has created.
Gbogbo ohun tó wà lábẹ́ ẹ, ó wà lábẹ́ àkóso ẹ, wọ́n jẹ́ ìránṣẹ́ fún ọ nìyẹn.
So everything else that will be under you, they are going to become servants unto you.
So kò ṣeé ṣe kí ìránṣẹ́ rẹ má bá ọ sọ̀rọ̀ àbí kó o má gbọ́ ohun tó ń sọ tó o bá gbé ojogún agbára yẹn.
It is impossible for your servant not to talk to you or that you will not hear what that servant is saying if you inherited that power.
Kò sí bí èṣù ò ṣe ní jowú agbára àtogún yẹn.
And there's no way the devil will not be jealous of this kind of inheritance and power
Nítorí kò ní irú ẹ̀.
because he doesn't have such.
A ó dẹ̀ ti mọ̀ pé a ti place ìwọ lórí òun nìyẹn.
And because he already knew that you have been placed over him,
Ìjà máa wà ṣáá ni.
there will be fight, definitely.
Mo ti kà fún ọ níbí yìí.
I've read it for you here.
Ìwé, I mean, Ephesians chapter 6 from verse 10 nìyẹn.
That book of Ephesians chapter 6 from verse 10 that we read earlier.
Ó ní ní àkótán ará,
He said, "Finally, my brethren,
ẹ jẹ́ alágbára nínú Olúwa
be strong in the Lord
àti nínú agbára ipá rẹ̀.
and in the power of his might."
Ìgbà ó wá bọ́, ó wá ní verse 11, ó ní ẹ gbé gbogbo ìhámọ́ra Ọlọ́run wọ̀
In verse 11, he now said, Put on the whole armor of God,
kí ẹ̀yin kí ó lè kọ ojú ìjà sí àrékérekè èṣù.
that ye may be able to stand against the wiles of the devil."
Ó wá bọ́ sí verse 12, ó ní nítorí pé
When he got to verse 12, he now said, "Because
kì í ṣe ẹ̀jẹ̀ àti ẹran ara ni àwa ń bá ja ìjàkadì,
we do not wrestle against flesh and blood,
ṣùgbọ́n àwọn ìjòyè, àwọn ọlọ́lá,
but against principalities, against powers,
àwọn aláṣẹ ibi òkùnkùn ayé yìí,
the rulers of the darkness of this world,
àti àwọn ẹ̀mí búburú ní ojú ọ̀run.
and against spiritual wickedness in high places."
Ó tún wá dé verse 13, the same thing tó sọ ní verse 11 yẹn, ó tún wá repeat ẹ̀ ní 13, ó ní nítorí náà,
When the same thing he said on verse 11, he repeated it in verse 13 and said, "Wherefore,
ẹ gbé gbogbo ìhámọ́ra Ọlọ́run wọ̀,
take unto you the whole armor of God,
kí ẹ̀yin kí ó lè dúró tiiri sí ọjọ́ ibi.
that ye may be able to withstand in the days of evil."
Mo fẹ́ sọ fún ọ lónìí pé
I will want to tell you today that
gbogbo ohun tó ò ní yẹn,
everything that you don't have,
wọ́n gbà á lọ́wọ́ ẹ lójú ìjà ni.
it was in the days of battle that it was collected from you.
Lójú ìjà.
In the face of warfare,
Yes, ni wọ́n ti gbà á lọ́wọ́ ẹ.
that was when it was collected.
Kò sí tọ́lọ́run ò ṣe fún ọ.
There's nothing God has not done for you.
Owó ni o,
Is it money?
àlàáfíà ni o,
Is it good health?
ọmọ ni o,
Is it children or child?
ọkọ ni o,
Is it husband?
iṣẹ́ ni o,
Is it work?
ẹwà ni o.
Is it beauty?
Kò sí tọ́lọ́run ò ti ṣe. Ó dá ọ ní àwòrán rẹ̀. Ọlọ́run ò ugly, ó dá ọ ní àwòrán rẹ̀, wọ́n tún ọ dá ni.
There is nothing God has not done. Even God was not an ugly God. If God created it in his own image, then it means he created you very beautiful.
Bíbélì wa sọ wípé gbogbo tí ó dá dáradára ni.
And the Bible now Confirm it further that everything he created was good.
Àmọ́ wọ́n ti ṣẹ́gun ẹ lójú ìjà ni.
But they have conquered you in the face of warfare.
Ayé tá a wà yìí, wọ́n ń gbọ́kọ ọlọ́kọ nínú ẹ̀mí, kò ní lọ́kọ orí ẹ̀ torí wọ́n ti gbà á lọ́wọ́ ẹ̀ nínú ẹ̀mí. Wọ́n ń gbọ́ ọmọ, wọ́n ń gbaṣẹ́.
This particular world that we had, they are collecting somebody else's husband in the spirit. He will not have his destined husband because they took it. They collect. They used to collect work. They used to collect child.
Wọ́n ń gba bùkún, wọ́n ń gba àlàáfíà, wọ́n ń gba bùjókòó, wọ́n ń gba ìràwọ̀, wọ́n ń gba ògo, wọ́n á máa gba nǹkan ọkùnrin ẹlòmíì, wọ́n á máa kò sí nǹkan tẹ́sù ò lè gbà lọ́wọ́ ẹ̀.
They take blessings. They take peace. They take a good health. They can take glory. There's nothing the devil cannot take from human being.
Bíbélì wípé wọ́n ó bá wa jà,
The Bible said they will fight with us,
àmọ́ wọn ò ní borí.
but they will not overcome.
Ìyẹn ń jẹ́ kó mọ̀ pé ìjà wà lóòótọ́.
That is to tell you that definitely there is fight. There is warfare.
N tí ò ní jẹ́ kó n tí ò ní jẹ́ kó borí,
What will not make them to overcome
òun ni tó o bá jẹ́ alágbára nínú Olúwa.
is when you are strong in the Lord.
Tó o bá jẹ́ alágbára nínú ipá rẹ̀.
When you are strong in the power of His might.
Tó o bá gbàdúrà tọ́lọ́run bá fún ọ lówó.
When you pray and God give you money,
Tí o bá jẹ́ alágbára nínú Olúwa,
if you are not strong in the Lord,
alágbára aláṣẹ ibi òkùnkùn ayé, ẹ̀mí búburú ojú ọ̀run, ọlọ́lá àwọn ìjòyè yẹn, wọ́n á wá lójú àlá, wọ́n á gbà lọ́wọ́ ẹ.
The strong men, the principalities, the powers, the rulers of the darkness of this world, they can come in the dream and collect it from you.
Onírúurú ọ̀nà náà ń gbà gbáre lọ́wọ́ èèyàn.
They collect blessings from one's hand in all diverse manners.
Ó lè wà lójú ìran kó rí pé kinní kan sọnù, òun wá òun wá, ò rí, tó fi jí, wọ́n ti gbà á nì.
You might be in the dream and you will see that something was lost. You were looking for it and you could not find it until you wake up. This because they took it.
Wọ́n lè bọ́ ọ lọ́wọ́ lójú àlá, àpẹẹrẹ pé wọ́n gba nǹkan lọ́wọ́ ẹ nì.
They can shake you in the dream. It's a sign that they collected something from you.
Ẹ̀mí èṣù lè wá bá ọ sùn lójú àlá, wọ́n wá jí nǹkan lọ́wọ́ ẹ nì.
And a demon might come and sleep with you in your dream. It is because they came to steal something from you.
Nǹkan lè bọ́ sọnù lọ́wọ́ ẹ lójú àlá, wàá dẹ̀ wá wá wá, ò ní rí, wọ́n ti wá gbà lọ́wọ́ ẹ nì.
Something might fall away from you in the dream. You will look for it and you will not see it. It's because they have come to collect it. They have come to collect it from you.
Ìwé Júùdù yẹn, orí kìíní, ó ní ẹ ja ìjà ìgbàgbọ́ yín gidigidi.
That book of Jude, chapter 1 said, "Fight a good fight of faith."
Bíbélì pé ẹ máa gbàdúrà títí ire yóò fi tẹ̀yìn lọ́wọ́. Kò ń sojú àlá nìkan pé mo lálàá pé yóò dáa fún mi, wọ́n lè má jẹ́ ó dáa fún ọ, wàá gbà á títí tí ó fi ṣẹ ni.
The Bible said we should pray until all the good things that belong to us has reached our hand. Not that I dreamt that it happened. You have to pray until it happens in reality.
Torí wọ́n lè má jẹ́ ó ṣẹ.
Because they might not want it to, they might not make it to come to pass.
Ṣùgbọ́n tó o bá jẹ́ alágbára nínú Olúwa,
But if you are strong in the Lord,
èṣù ò ní agbára tó tó yẹn láti gbà lọ́wọ́ ẹ.
the devil doesn't have that much power to take it from you.
Òun ò lágbára nínú Olúwa.
He doesn't have power in the Lord.
Kò agbára ẹ̀ ò sí nínú Olúwa.
His power is not in the Lord.
Òun gan máa ń gba permission ni, kò tó bẹ́ẹ̀, kò dágbára yẹn ní.
Even he, before he do anything at all, he must take permission.
Tí wọ́n bá fi lè jẹ́ alágbára nínú Olúwa,
But if you are strong in the Lord,
tí wọ́n bá pé 200 wá,
even if they are up to 200 when they come,
wọ́n á pa wọ́n run ni.
They shall be destroyed eventually
Torí o jẹ́ alágbára nínú Olúwa.
because you are strong in the Lord.
Sọ fún Ọlọ́run sẹ́.
Tell God,
Olúwa o,
"Oh God,
sọ mí di alágbára nínú rẹ̀.
make me to be strong in you.
Sọ mí di alágbára nínú rẹ̀.
Make me to be strong in you."
Ó yá, àdúrà.
Prayers in the name of Jesus.
Ayérayé, sọ mí di alágbára nínú rẹ̀.
Olúwa, sọ mí di alágbára nínú rẹ̀.
Ọkàn mi yọ nínú Olúwa.
Lórúkọ Jésù, Olúwa, sọ mí di alágbára nínú rẹ̀. Lórúkọ Jésù, Olúwa, sọ mí di alágbára nínú rẹ̀.
Orí ó jẹ́ iye fún mi o.
Sọ mí di alágbára nínú rẹ̀, Olúwa.
Òun rẹ̀ dùn púpọ̀ láti gbọ́.
Sọ mí di alágbára nínú rẹ̀.
Adùn ní láti rojú rẹ.
Olúwa, sọ mí di alágbára nínú rẹ. Olúwa, sọ mí di agbára alágbára
Èmi yọ̀ nínú rẹ.
Olúwa, sọ mí di alágbára nínú rẹ.
Èmi yọ̀ nínú rẹ.
Olúwa, sọ mí di alágbára nínú rẹ.
Gba gbogbo Ayọ̀ kún ọkàn mi.
Olúwa, sọ mí di alágbára.
Torí èmi yọ̀ nínú rẹ. Sọ mí di alágbára nínú rẹ, Olúwa. I want to be strong in the Lord. Father, give me that power. Empower me in the Lord. Father, make me a powerful one and a mighty one in you.
Olúwa, sọ mí di alágbára nínú rẹ.
Sọ mí di alágbára nínú rẹ.
Sọ mí di
Sọ mí di alágbára nínú rẹ. Ní orúkọ
Sọ mí di alágbára nínú rẹ.
Jésù.
Lórúkọ Jésù, Olúwa, sọ mí nínú rẹ, Olúwa.
Bàbá mi, sọ mí di alágbára. Sọ mí di alágbára nínú rẹ, Olúwa.
Sọ mí di alágbára nínú rẹ, Olúwa.
Sọ mí Jésù Olúwa wa.
Àmín.
Ìwé Mímọ́ ní ẹ gbé gbogbo ìhámọ́ra Ọlọ́run wọ̀.
The Bible says, "Put on the whole armor of God."
Sọ fún Ọlọ́run.
Tell God,
Ọlọ́run, gbé ìhámọ́ra rẹ wọ̀, gbé ìhámọ́ra rẹ wọ̀ fún mi.
God, empower me with your armor.
Wọ̀ mí ní ìhámọ́ra rẹ.
Make me to wear your armor.
N tí mò ń sọ yé mi o.
I know what I am saying.
Nínú ẹ̀mí, ó yé mi gan ni.
In the spirit, I understand it very, very well.
Ọ̀rọ̀ yìí pọ̀ gan, a lè sọ tán.
This particular message, we cannot even finish it.
Tí Ọlọ́run bá tó bá tọ́lọ́run bá fún ọ lágbára nínú ẹ̀ láti jagun ayé ẹ̀,
If God give you power inside him to fight the battle of your life,
agbára ẹ̀ ló máa kọ́ ọ bó ṣe jà, bó ṣe ṣẹ́gun.
It is that power that will teach you how to fight and win.
Sọ fún Ọlọ́run.
Tell God.
Agbára téèyàn ò bá ní, ò lè lò ó.
The power that you don't have, you cannot use it.
Kò yé àwọn èèyàn pé wọn kì í fẹnu lu agbára nìkan.
People don't understand that you don't use just mouth to use power.
A ti kọ́ pé tó ń fẹnu sọ yẹn, tí ò bá ti dàpọ̀ mọ́ agbára Ọlọ́run nínú ẹ̀, kò ní í ṣẹ.
It is written that you are shouting. Without him mixing up with the power of God, it will not hold any water.
Ó ní Bíbélì ṣe sọ pé kò ní kẹ́ẹ̀kan máa kà á lásán, ó ní ẹ kọ́kọ́ iye àwọn tó gbàgbọ́, fi agbára fún wọn. You need to receive the Spirit of God first. Agbára yẹn nínú ẹ yẹn, òun gan ló máa kọ́ ọ lọ́rọ̀ Ọlọ́run, òun ló dẹ̀ máa rán ọ létí, ló máa sọ èyí tó lò fún ọ.
That is why the Bible says, to those who receive him, giveth him the power, giveth him power. It is that Spirit of God. You have to receive the Spirit of God. It is that Spirit of God that will teach you exactly what you will use, that will tell you exactly what to do.
Ọjọ́ kan, mo lọ ṣiṣẹ́ ìránṣẹ́ fún bàbá wa kan ní Olúwa ní ìlú kan.
One day I went to do the work of ministry for one of our father in the Lord in one
Ọlọ́run fi ràn mí láti lọ ọbẹ̀ lọ ṣiṣẹ́ fún wọn ni.
God gave me a vision to go and work for him,
Láti lọ gbàdúrà fún wọn jàre.
to go and pray for him.
Ìgbà tí mo wá wà níbẹ̀,
While I was there,
mo wá ríran kan pé ìránṣẹ́ Ọlọ́run ti ìlú ó ti ìlú òkèèrè, ìlú òyìnbó wá.
I now saw a vision that a particular man of God came from abroad,
Ó dẹ̀ ṣẹlẹ̀ bẹ́ẹ̀, ó kúkú dé.
and that man of God, he eventually came.
Mo wá sùn lóru kí n tó bẹ̀rẹ̀ ìṣọ́ òru pẹ̀lú wọn.
I now slept in the night before I start the vigil with them.
Ọlọ́run wá ń fayé ìránṣẹ́ Ọlọ́run yẹn hàn mí.
God was now revealing to me the life of that particular man of God.
Ó ní àgbá òfìfo ni, kò sí agbára nínú ẹ̀.
Even though he came from abroad, but it's just an empty thing. He doesn't have power.
Ìgbà tó dẹ̀ di ojú ìgbà tí mo bẹ̀rẹ̀ ìṣọ́ òru, náà wá join.
And when I started the night vigil, he also came to join us.
Ó ń quote ọ̀rọ̀ Ọlọ́run, quote ọ̀rọ̀. Mo wá ń wò ó báyìí pé ah, ọ̀rọ̀ Ọlọ́run wà, ó kàn wà lọ́pọlọ ẹni, kò sí nínú ọkàn, kò dàpọ̀ mọ́ agbára Ọlọ́run.
And he was quoting the word of God vividly. And I was now looking at him that, "Wow, you have so much of the word of God, but it's not mixing with the power of God."
Kò sí ẹ̀mí nínú ẹ̀, kò ságbára Ẹ̀mí Mímọ́ yẹn nínú ẹ̀.
There is no power of the Holy Spirit inside him.
O ò lè sọ̀rọ̀ láti inú ẹ̀mí ká má fìdí ẹ̀ múlẹ̀ àbí kó má di iná lára èṣù.
You cannot speak from the spirit and it shall not be established or the devil will not feel it.
Àmọ́ tí ò bá ti dàpọ̀ mọ́ agbára Ọlọ́run nínú ẹ̀,
But once it's not mixed with the power of God inside you,
kò sí agbára níbẹ̀ o.
then it means there's no power inside that word.
Bíbélì wí pé
The Bible says
wọ́n fi ẹnu súnmọ́ mi,
They use their mouth to move close to me,
Àmọ́ ọkàn wọn jìnnà sí mi.
but their mind is far from me.
Tí ọ̀rọ̀ yẹn ò bá ti sí nínú ẹ̀ kó tó dàpọ̀ mọ́ agbára nínú rẹ̀,
Once that word is not inside you to mix with the power inside you,
kò ságbára nínú ẹ̀.
there is no power inside you.
Mo fẹ́ kó o sọ fún Ọlọ́run.
I want you to tell God,
Ọlọ́run, wọ̀ mí ní ìhámọ́ra rẹ. Ọlọ́run, gbé ìhámọ́ra rẹ wọ̀ mí.
Father, wear me your armor.
Gbé ìhámọ́ra rẹ wọ̀ mí, wọ̀ mí ní ìhámọ́ra, Olúwa.
Wear unto my body your armor, O God.
Ṣé o mọ̀ pé kéèyàn tó ṣàìsàn yẹn, wọ́n ti máa ń wọ̀ láṣọ àìsàn lójú àlá ni?
Do you know before anybody is sick, they will wear the garment of sickness for that person in the
Kójú tó máa pọ́n yẹn, wọ́n ti wọ̀ lákìsà, wọ́n ti wọ̀ láṣọ ìpọ́njú ni.
Before somebody begin to wallow in poverty, they have wear unto that person a garment of poverty in the dream.
Èṣù náà máa ń wọni láṣọ, ó máa ń wọni ní handcuff. Kò sí Jésù kì í gbé wọ̀ọ̀yàn.
The devil also will wear you a particular garment. There is no kind of garment the devil cannot wear someone.
Bàbá Ísọ̀ sọ fún Ísọ̀ pé níjọ́ tó bá di alágbára fúnra ẹ ló bọ́ àjàgà. Wọ́n ti wọ̀ lájàgà ìpọ́njú pé ó máa sin àbúrò ẹ̀ ni.
The father of Esau told him that the day that you become a strong man, you shall take off the yoke upon you.
The yoke.
It's because they have wear unto that Esau that garment for him to worship his brother.
Bíbélì wípé ẹ wá sọ́dọ̀ mi, ẹ gba àjàgà mi sí ọrùn yín, ẹrù mi, àjàgà mi fúyẹ́, ẹrù mi sì fúyẹ́, àjàgà mi rọrùn, ẹrù mi sì fúyẹ́, èmi ò fi ìsinmi fún ọkàn yín. Ó ti mọ̀ wípé àjàgà kan ń bẹ lọ́rùn ẹ, ó fẹ́ gbé tiẹ̀ wọ̀ ọ́.
The Bible says, Jesus said, "Come unto me and put my yoke upon you, for my yoke is easy and my burdens are light."
Sọ fún Ọlọ́run sẹ́.
Tell God,
Wọ̀ mí ní ìhámọ́ra tiẹ̀, Ọlọ́run.
Wear me your own armor, O God.
Ó yá, àdúrà.
Prayers in the name of Jesus.
Ọ̀gá ògo, wọ̀ mí ní ìhámọ́ra tiẹ̀.
Olúwa, wọ̀ mí ní ìhámọ́ra tiẹ̀.
Ọlọ́run mi, wọ̀ mí ní ìhámọ́ra.
Rẹ̀. Olúwa, wọ̀ mí ní ìhámọ́ra rẹ̀. Olúwa, wọ̀ mí ní ìhámọ́ra tirẹ̀. Olúwa, wọ̀ mí ní ìhámọ́ra tirẹ̀. Lórúkọ Jésù.
Ayérayé, wọ̀ mí ní agbára tiẹ̀, wọ̀ mí ní ìhámọ́ra tiẹ̀.
Wọ̀ mí ní agbára Wọ̀ mí ní ìhámọ́ra tirẹ̀.
Wọ̀ mí ní ìhámọ́ra tirẹ̀. Àwọn ẹgbẹ́ mi.
Wọ̀ mí ní agbára rẹ̀.
Ẹ wò ó sí ya bó ti ń fẹ́ lẹ́lẹ́.
Wọ̀ mí ní ìhámọ́ra tirẹ̀.
Ogun Jésù fẹ́rẹ̀ dènà, afẹ́rẹ́ ṣẹ́gun.
Wọ̀ mí ní agbára Wọ̀ mí ní ìhámọ́ra Láti já
Ọ̀rẹ́ dòdìmú
láti dòmìnira, láti Wọ̀ mí ní ìhámọ́ra.
fẹ́rẹ̀ dé. Bẹ́ẹ̀ ni Jésù wí.
Wọ̀ mí ní ìhámọ́ra.
Wọ́n dáhùn padà sọ̀rùn pé àwa yóò dì í mú.
Wọ̀ mí ní ìhámọ́ra.
Ogun gbóná girigiri, wọ̀ mí ní aṣọ ogun, Ọlọ́run.
Olúwa, wọ̀ mí ní
Wọ̀ mí ní ìhámọ́ra rẹ̀. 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 Wọ̀ mí ní Jésù Olúwa wa.
Àmín.
Mo ka ìwé First Samuel chapter 17 fún yín níjọ́ tí mo kọ́kọ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yìí.
I read the book of First Samuel chapter 20, 17 for you the first day I started this particular message.
Wọ́n ròyìn bí Gòláyátì ṣe múra ogun tiẹ̀.
There was a description of how Goliath prepared for his own war.
Àtàṣọ ogun àti gbogbo ohun tó gbé wọ̀.
Both the
Helmet and whatever the, I mean.
Both his weapon and all his warfare clothes and everything he had.
Wọ́n wá sọ pé nígbà tí Dáfídì náà ṣetán láti lọ ja ogun yẹn,
And it was stated that when David too was ready to fight that battle,
Sọ́ọ̀lù náà fẹ́ wọ̀ ní aṣọ ogun tiẹ̀, ìhámọ́ra tiẹ̀ náà.
King Saul was also trying to give him his own personal armor also.
Dáfídì ní mi ò lè gbé ẹbọ kúrò lọ́rùn mi, ẹbí ẹ̀yin ẹbá èèwọ̀ tẹ́ ẹ̀dẹ̀ lè jà.
David also said, "But I cannot, this thing is too heavy, just remove it from my neck. But you have wear this thing and you could not defeat this man."
Odidi ọba pẹ̀ládé orí pẹ̀láṣọ ogun pẹ̀lú gbogbo àṣẹ tẹ́ ẹ mọ́ ní aláṣẹ aláṣẹ, ó ní gbogbo ogun borí ayé tán lójú yín tẹ́ ẹ lè jà yìí.
A whole king that you are having a crown on your head and you are having all the golden this and that, and at the end of the day, you still could not defeat your enemy.
Ó ní ẹ gbé kúrò sà.
He said, "Please remove this thing, sir."
Ó ní ẹ̀rí ń bẹ nínú mi, ìhámọ́ra Ọlọ́run.
I have a testimony inside me, which is the armor of God.
Ó wá ń sọ ẹ̀rí ẹ̀ bó ṣe ń ṣẹ́gun bọ̀ látẹ̀yìn.
He now make a statement of how he has overcome from the past.
Ó ṣẹ́gun bíárì nínú igbó, òun nìkan nínú igbó.
He overcome a bear inside the bush, only him in the bush.
Ó ní Ọlọ́run tó wà pẹ̀lú mi nígbà yẹn náà, ó wà pẹ̀lú mi nísinsìnyí.
He said, "The God that was with me then is still with me now."
Ní ẹ fi bà ẹ fọkùnrin aláìkọlà Filistini sílẹ̀, bó ṣe tó yìí náà ló máa wálẹ̀.
He said, "Leave this uncircumcised Philistine. As big as he is, he will come down."
Èèyàn ò kì í pèrè lálágbára láì bàbá jogún agbára o.
You don't call yourself a strong man once or unless you have not inherited that power.
Torí tó o bá ti pèrè lágbára, àwọn tó já lágbára nínú ayé wọn á dojú ìjà kọ́.
Because once you call yourself a strong man, those who are strong in the world, in the darkness, they will wage war against you.
Ìwọ náà nídìí kó gbé ìhámọ́ra ogun wọ̀.
That is why you need to put on the armor of war.
Ìwọ sọ fún Ọlọ́run.
You tell God,
Olúwa o,
"Oh God,
gbé ìhámọ́ra ogun tiẹ̀ wọ̀ mí sẹ́.
Wear me your own armor.
Mo fẹ́ ṣẹ́gun, Ọlọ́run.
I want to overcome, oh God."
Ọlọ́run, gbé wọ̀ mí.
Father, wear it unto me.
Ó yá, àdúrà.
Prayers in the name of Jesus.
Father, in the mighty name of Jesus Christ. Wọ̀ mí ní ìhámọ́ra ogun.
Wọ̀ mí ní ìhámọ́ra ogun
Ayé ń gbógun o, èṣù ń halẹ̀.
Olúwa, wọ̀ mí ní ìhámọ́ra ogun
Wọ́n dúró lókèrè, wọ́n fẹ́ wo bí wọ́n bá já o.
Wọ̀ mí ní ìhámọ́ra ogun rẹ, Olúwa.
Bàbá wa bá mi yanjú ọ̀rọ̀ mi.
Lórúkọ Jésù, Olúwa, wọ̀ mí ní ìhámọ́ra ogun rẹ, mo fẹ́ ṣẹ́gun.
Èṣù gbógun dé. Ayé gbógun dé.
Wọ̀ mí ní ìhámọ́ra ogun rẹ, mo fẹ́ ṣẹ́gun.
Ènìyàn dìde ogun, Ọlọ́run wa jagun yìí.
Lórúkọ Jésù, wọ̀ mí ní ìhámọ́ra ogun, mo fẹ́ ṣẹ́gun.
Olúwa, bàbá, wọ̀ mí ní ìhámọ́ra ogun. Àwa ju aṣẹ́gun lọ.
Lórúkọ Jésù, Olúwa, wọ̀ mí ní ìhámọ́ra ogun, mo fẹ́ ṣẹ́gun.
Èmi ju aṣẹ́gun lọ.
Lórúkọ Jésù, Olúwa, wọ̀ mí ní ìhámọ́ra
Nítorí èmi gbẹ́kẹ̀ mi lé ọ, Jésù.
Wọ̀ mí ní ìhámọ́ra ogun, mo fẹ́ ṣẹ́gun.
Èmi ju aṣẹ́gun lọ. Àwọn mìíràn gbẹ́kẹ̀ wọn lé ayé, ayé tí ó lọ. Àwọn mìíràn gbẹ́kẹ̀ wọn lé èṣù.
Wọ̀ mí ní ìhámọ́ra ogun, mo fẹ́
Ṣùgbọ́n èmi gbẹ́kẹ̀ mi lé ọ, Jésù. Èmi ju aṣẹ́gun lọ. Bí wọ́n bá pé gba, èmi ni wọ́n borí o.
Wọ̀ mí ní ìhámọ́ra
Bí wọ́n bá pé ẹgbẹ́ ẹlẹ́gbẹ̀ẹ́gbẹ̀rún, èmi ni wọ́n ṣẹ́gun wọn. Torí lórúkọ Olúwa lèmi fi ọ̀págun mi dé ilẹ̀ o.
Lórúkọ Jésù,
Orúkọ Olúwa, bí wọ́n bá tiẹ̀ yí mi ká, bí wọ́n pa wọ́n run ní òdodo ló wí bẹ́ẹ̀ fún mi. Wọ̀ mí ní ìhámọ́ra ogun. Bàbá, gbé agbára wọ̀ mí. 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 Wọ̀ mí ní ìhámọ́ra ogun. Wọ̀ mí ní ìhámọ́ra ogun. Wọ̀ mí ní ìhámọ́ra. Wọ̀ mí ní Jésù Olúwa wa.
Àmín.
Sọ fún Ọlọ́run.
Please tell God.
Ó ní ẹ jẹ́ alágbára nínú Olúwa.
He said, "Be strong in the Lord."
Bíbélì wípé
The Bible says
nínú ìwé Ephesians, I mean Second Corinthians chapter 10 verse 4 yẹn.
In the book of Second Corinthians chapter 10 verse 4.
Ẹ jẹ́ ká kà á, ká gbàdúrà, ká máa lọ. Second Corinthians. Mo fẹ́ kà á fún ọ ká gbàdúrà. Bàbá, gbàgbára rẹ̀ wọ̀ mí, ayé agbára la wà yìí o. Agbára tí ipá ayé ò lè ká o. Jésù Kristi, gbàgbára rẹ̀ wọ̀ mí o. He says, nítorí ohun ìjà wa kì í ṣe ti ara, ṣùgbọ́n ó ní agbára nínú Ọlọ́run láti wó ibi gíga palẹ̀. Àwa ń sọ gbogbo ẹ̀hẹ́n.
For the weapon of our warfare are not carnal, but mighty through God to the pulling down of strongholds.
Àwa ń sọ à ń sọ gbogbo èrò kalẹ̀ àti gbogbo ohun gíga tí ń gbé ara rẹ̀ ga sí ìmọ̀ Ọlọ́run.
Casting down imagination and very high thing that exalted itself against the knowledge of God.
Àwa sì ń di gbogbo èrò ní ìgbèkùn wá sí ìtẹríba fún Kristi.
And bringing into captivity every thought to the obedience of Christ.
Àwa sì ti múra tán láti gbẹ̀san gbogbo àìgbọràn nígbà tí ìgbọràn yín bá pé.
And having a readiness to revenge all disobedience when your obedience is fulfilled.
Ẹ̀yin sì ń wo nǹkan gẹ́gẹ́ bí wọ́n ti ń fi ara hàn lóde. Bí ẹnikẹ́ni bá gbẹ́kẹ̀lé ara rẹ̀ pé ti Kristi lé òun ń ṣe, ẹ jẹ́ kí òun kí ó sì tún ro èyí nínú ara rẹ̀ pé bí òun ti jẹ́ ti Kristi, gẹ́gẹ́ bẹ́ẹ̀ lé àwa pẹ̀lú sì jẹ́ ti Kristi.
Do you look at things according to the outward appearance? If anyone is convinced of himself that he is Christ, let him again consider this in himself, that just as he is Christ, even so we are Christ.
Ìjà tiwa kì í ṣe nípa ti ara,
Our weapon of battle is not by flesh,
ṣùgbọ́n ní agbára nínú Olúwa láti wó ibi gíga palẹ̀.
but it has power to pulling down strongholds.
Sọ fún Ọlọ́run sẹ́.
Tell God.
Ayé máa ń dìde ogun o.
The darkness will wage war.
Èṣù máa ń dìde ogun.
The devil will bring battles.
In actual fact, kò sí ní tó ń ṣẹlẹ̀ tí ò ní ìdí kan tó fi ṣẹlẹ̀ àbí ibi tó ti wá.
As a matter of fact, there is nothing that has happened or that is happening that doesn't have a reason or where it comes from.
Kò sẹ́lẹ̀ tó kàn wọ́n ibi tó ti wá àbẹ́ni tó gbógun dé, tìẹ ni kó o ṣẹ́gun wọn.
There's nothing that concerns you with where it comes from or where who is bringing it. Your own is to overcome them.
Ohun ìjà tiwa kì í ṣe nípa ti ara.
Our weapon of battle, weapon of warfare is not by flesh.
Jọ, ohun ara wo ló fẹ́ fi ṣẹ́gun àwọn aláṣẹ ibi òkùnkùn ayé, ẹ̀mí búburú ojú ọ̀run, ọlọ́lá, ìjòyè? Ohun ìjà ara wo ló fẹ́ fi ṣẹ́gun àwọn yẹn?
Please tell me what kind of carnal weapon can you use to overcome the rulers, the all the all the wicked people in the high places, all the spiritual wickedness of the spirit of the air? What kind of carnal weapon can you use to conquer people like this?
Agbára ewé egbò wo, àjẹ́ wo, òòṣà wo ni ó ṣẹ́gun àwọn yẹn?
What kind of herb and all manner of witch power or herbalist power that will overcome those ones?
Ọlọ́run nìkan ló lè ṣẹ́gun wọn.
It is only God that can overcome them.
Lórúkọ Jésù Kristi ló lè ṣẹ́gun wọn.
In the name of Jesus is the only thing that can overcome them.
Àwọn agbára tó kù máa ń bẹ̀ wọ́n ni, wọ́n máa bá ti ń gbọ́, wọ́n ń bẹ̀ ìyá, wọ́n ń bẹ̀ gbá, wọ́n à lágbára lórí wọn, wọ́n á bẹ̀ wọ́n ni.
Every other powers, they will also always try to appease them. They will say they are appeasing the mom, their mothers. They are appeasing this one, appeasing that one. It is only by appeasing, appeasing.
Nítorí agbára tàwọn ayé yẹn ju tiwọn lọ.
Because the power of those darkness, those world is more than their own.
Ọlọ́run ò bẹ èṣù rí, kò bẹ òkùnkùn rí láyé.
God will never beg the devil or beg the darkness.
Èṣù kò ní dúró de pé kẹ́lẹ́dàá òun bẹ̀ òun.
Even the devil will not want to hear that kind of thing because he knew he is creator. He will not want to wait for his creator to beg him.
Wọn Bíbélì wípé ó gbórúkọ Olúwa, ó wárìrì ni.
The Bible says he heard the name of the Lord and trembles.
Àyà yóò pa àwọn àlejò ni wọ́n fi ìbẹ̀rù ìbójó jáde ní tẹrútẹrú.
The Bible says the strangers shall tremble and they shall come out of their hiding place with fear.
So Ọlọ́run kì í bẹ èṣù. Lórúkọ Jésù, gbogbo eékún ni ó wólẹ̀ ni.
The God will never beg the devil. It is only that in the name of Jesus, all knees must bow.
Ọlọ́run ní a ti dá aládé ayé yìí lẹ́jọ́, òdodo ni, kò lè yí padà.
God said the prince of this world has been judged. It is the truth and it cannot change.
Jọ̀ọ́, sọ fún Ọlọ́run jàre.
Please tell God.
Olúwa.
Oh God.
A ti kọ pé ohun ìjà tiwa kì í ṣe nípa ti ara, ṣùgbọ́n ní agbára nínú Olúwa.
It is written that a weapon of battle is not of flesh, but it has power in the Lord.
Sọ mí di alágbára nínú rẹ̀.
Make me to be strong in you.
Sọ mí di alágbára nínú rẹ̀, Olúwa.
Make me to be strong in you, O God.
Ó yá, àdúrà.
Prayers in the name Olúwa, sọ mí di alágbára nínú rẹ Lórúkọ Jésù.
Bàbá mi. Bàbá, ọkàn mi yìn ọ́.
Olúwa, sọ mí di alágbára nínú rẹ.
Ọkàn mi yìn ọ́.
Olúwa, sọ mí di alágbára nínú rẹ.
Ìwọ lọ́ba tí kì í kọni.
Lórúkọ Jésù, Olúwa, sọ mí di alágbára nínú rẹ.
Ẹ̀yin lọ́ba tí kì í dání.
Olúwa, sọ mí di alágbára nínú rẹ.
Ọba kan ṣoṣo tó lágbára tó fi fún wa.
Olúwa, sọ mí di alágbára nínú rẹ.
Ọlọ́run ìmọ́lẹ̀ tó pè wá sínú ìmọ́lẹ̀ o.
Olúwa, sọ mí di alágbára nínú rẹ.
Ó lẹ́mìí kan ṣoṣo sì tún fi fún wa. Ọkàn mi yìn ọ́ o, bàbá o, ọkàn mi yìn ọ́.
Olúwa, sọ mí di alágbára nínú rẹ. Olúwa, sọ mí di alágbára nínú rẹ.
Sọ mí di alágbára nínú rẹ̀.
Bàbá mi, àní kí n yọ kí èṣù ní ọmọ ọ̀gá ògo ló ń bọ̀ yẹ forí balẹ̀.
Sọ mí di alágbára
Bàbá o, sọ mí di alágbára nínú ẹ̀.
Olúwa, sọ mí di alágbára nínú rẹ̀. Sọ mí di alágbára nínú rẹ̀, Olúwa.
Olórí ayé, Jésù Kristi, sọ mí di alágbára. Sọ mí di àá sọ mí sọ mí di alágbára.
Nínú rẹ̀, Olúwa. Sọ mí di alágbára, Olúwa.
Sọ mí di alágbára. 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 Ọ̀gá ògo.
Sọ mí di alágbára nínú rẹ̀, Olúwa.
Àmín.
Sọ mí di alágbára nínú rẹ̀.
Ah, sọ mí di alágbára. Sọ mí di alágbára.
Olúwa, alágbára.
Sọ mí di alágbára. Jésù Olúwa wa.
Amen.
Sọ fún Ọlọ́run.
I want you to tell God.
Bíbélì wípé
The Bible says,
iye àwọn tó gbà, ó fi agbára fún wọn.
To he that receiveth him giveth he power.
Jẹ́ kí n ka bíi fún yín kí n ká gbàdúrà ká máa lọ.
Let me read this portion so that we can pray and go.
Ó ní ẹ dúró nítorí náà lẹ́yìn tí ẹ ti fi àmùrè òtítọ́, verse 14, Ephesians chapter 6 verse 14. Ẹ dúró nítorí lẹ́yìn tí ẹ ti fi àmùrè òtítọ́ di ẹ̀gbẹ́ yín, tí ẹ sì ti di ìgbàyà òdodo nì mọ́ra. Ohun ìjà rèé o.
This is weapon of battle. He says, "Stand therefore, having girded your waist with truth, having put on the breastplate of righteousness." This is the weapon of warfare.
Àwọn èèyàn tó o bá ti kúrò nínú òtítọ́, oúnjẹ ti dasán.
Once you are outside the truth, your weapon of warfare has become nothing.
O ò lè lóun sin Jésù kó o má jò lótìtọ́, o ló ti sọ agbára ẹnu.
You cannot say you are a child of Jesus and you are not in righteousness. You have lost your power.
Ó sọ pé òun sin Jésù,
You said you are worshiping Jesus
o ò sì dúró ní òtítọ́.
and you are not in the truth.
Ó ti sọ agbára ẹnu.
You have lost your power.
Nígbà tí Bíbélì wí pé
Where the Bible says
àwọn tó ń sìn
those who are worshiping him,
wọ́n ń sìn ní ẹ̀mí
they must worship him in the spirit
àti ní òtítọ́.
and in truth.
So báwo wá ló ṣe lóun sìn tó ò sí nú òtítọ́, ò sí nú ẹ̀mí?
So how do you want now say you are worshiping him and you are not in the spirit, you are not in the truth?
Mi ò sọ ẹ̀mí inú omi o.
I'm not talking about the spirit in the river.
Mi ò sọ ẹ̀mí inú òkùnkùn, ẹ̀mí rádaràda kankan o.
I'm not talking about maybe the spirit in the darkness or one useless spirit.
No, A ò fẹ́ mẹ̀mí tó ń lò torí ó lágbára kan, ó lẹ́mìí kan, ẹ o lè sọ tẹ́lẹ̀, o lè ríran, o lè ṣàyídáyídà, o lè lo ọjọ́, o lẹ́mìí, o lágbára, o lẹ́mìí, kì í ṣẹ̀mí Ọlọ́run, kì í ṣẹ̀mí òtítọ́.
We are not referring to your kind of spirit, your just some powers that you can use to tell people some vision or to tell people some things that you can do abracadabra. We are not talking about that. We are talking about the spirit of truth.
Of truth. Ìwọ ló mọ ibi tó o ti rẹ́mìí tó ń gbé káàkiri.
You are the one that know where you saw the spirit that you are carrying about. Oh.
Ìwọ ló mọ ibi tó o ti jogún agbára òṣì tó ń gbé kiri jọ.
You are the one that know where you inherit useless power that you are carrying about.
Agbára tí ò bá ti gbé òtítọ́ dání.
Every power that doesn't have the truth in itself.
Agbára tó o bá ti fi ń ṣe adáhunṣe, tó jẹ́ pé n tó wù ọ́ ló fi ń ṣe, kì í ṣe n tó wù Ọlọ́run, kì í ṣe n tó wù ọmọlàkejì, agbára òṣì ni.
Every power that is something that you desire to do that you are doing is not something that God desired that you are doing, is a useless power.
Ẹlòmíì tó ló lágbára àdúrà nísìn á máa fi gbàdúrà ní láti fipá gba nǹkan àbí láti tẹrí èèyàn ba àbí láti àdúrà burúkú, àdúrà kíkì ní ìsájẹ tèmi. If you are not in the truth, if you are out of the truth, it is not the true power of God.
Some people, because they have some power to pray, they'll be using that prayer negatively. They will be praying to use it by force to take something from somebody. They be doing it in a way that does not pleases God. Once it is not in the truth, you are not in the truth.
Ibi tó o ti máa mọ̀ pé agbára rẹ̀ ìṣagbára Ọlọ́run, tí ò bá ti sótìtọ́ ń bẹ̀, agbára ayé, agbára èṣù, o lè lágbára áńgẹ́lì, o lè lágbára ǹjẹ̀ọ̀nù, o lè lágbára Kùránì, o lè lágbára sáàmù, àwọn ìwé òfin Mósè tẹ́ ń kó káàkiri, agbára òtítọ́ kọ́ yẹn jọ̀ọ́.
Where you will know that your power is not the power of the truth, when there is no when the power that you are carrying about is not a genuine power, is when there is no truth inside.
You might have the power of six and seven book of Moses that you are carrying about. You might have the power of Quran. You can have the power.
Ìjà dé.
You can have the power of different things, but as long as there is no truth in that power, it is not the power of God, and it is there is no truth in it.
O ò lè jálágbára nínú Olúwa.
You cannot be strong in the Lord, a strong man in the Lord,
tí
when
o ò bá ti fi àmùrè òtítọ́ di ẹ̀gbẹ́ rẹ àti ìgbàyà òdodo nìmọ́ra. Tí ò bá ti sí òtítọ́ àti òdodo nínú agbára yẹn, kì í ṣagbára nínú Olúwa. O ò lè ṣẹ́gun, wọ́n máa ṣẹ́gun ẹni.
When you are not having guided your ways with truth, and when you are not having the breastplate of righteousness, when there is no truth inside that your power, that your strength, you cannot overcome. They will overcome you eventually.
Kò sí ní tòtítọ́ ò kì í ṣẹ́gun o.
There is nothing the truth will not overcome.
Torí òtítọ́ ni ó ṣèdájọ́ ohun gbogbo.
Because it is this same truth that will judge all things.
Òtítọ́ a máa ṣẹ́gun àmì wòlíì, ká tó mọ̀ wá sọ àfáà àbí babaláwo àbí ayé àbí èṣù kan àbí ìjọba kan. Òtítọ́ gan àmọ́ ó máa ń ṣẹ́gun. Tí wòlíì kan bá lòun ní fòró yan ìyà kan tí ò sí inú òtítọ́, òtítọ́ ò ṣẹ́gun ẹ̀.
If there is a particular prophet that is depending on his particular anointing and is now doing as if he's very powerful, the truth will overcome that kind of prophet.
Tí ò bá ti sótìtọ́ nínú ẹ̀sẹ̀,
Once he is not having the truth in himself,
tó bá ti jágbára ló fẹ́ lò, kò fẹ́ tẹ̀ lótìtọ́,
if it is about using power, displaying anointing, if he does not want to follow the truth,
òtítọ́ máa ṣẹ́gun ẹ̀.
The truth will overcome him.
Tó o bá fẹ́ lágbára nínú Olúwa,
If you want to have power in the Lord, strength in the Lord,
tó o fẹ́ dúró tiri sí ọjọ́ ibi,
you want to stand firm in the days of evil,
tó o fẹ́ ṣẹ́gun ọ̀tá ẹ̀, ṣẹ́gun èṣù, ṣẹ́gun àìsàn, ṣẹ́gun ọkọ ọ̀run, ṣẹ́gun ayé,
that you want to overcome your enemy, overcome the devil, overcome the world.
Fi àmùrè òtítọ́ di ẹ̀gbẹ́ yín ní àmùrè.
Gird your waist with truth.
Loins girt about with truth. Àti pé fi òdodo fi dira ẹ ní ìhámọ́ra.
Use a breastplate of righteousness.
Ìgbà yẹn ló di alágbára ní Olúwa.
That is when you become strong in the Lord.
Verse 15 ní tí ẹ sì ti fi ìmúra ìhìnrere àlàáfíà wọ ẹsẹ̀ yín ní bàtà.
That verse 15 said, having shod your feet with preparation of the gospel of peace.
Ìtumọ̀ yẹn ni wípé máa kéde àlàáfíà, máa lépa àlàáfíà, máa wàásù òtítọ́, máa fìdí òtítọ́ múlẹ̀, sọ nípa ikú àti àjíǹde, sọ èrí tá a fi gbà ọ́ lẹ́ni tó ẹni tá a ti gbàlà ní ó dìde fún gbàlà ẹlòmíràn. Ìhìnrere, bàtà ìhìnrere ló wọ̀ yẹn.
That the meaning of this is for you to speak about the peace, to speak about the gospel of peace, to talk about how you were delivered, how you are being saved by the death and the resurrection of Jesus Christ. Speak about this peace, how you were saved.
Jẹ́rìí títóbi àti agbára Ọlọ́run.
Testify the greatness and the power of God.
Verse 16 ní lékè gbogbo rẹ̀,
The verse 16 said, above all,
ẹ mú àpáta ìgbàgbọ́,
taking the shield of faith,
nípa èyí tí ẹ̀yin ò lè máa fi paná gbogbo ọfà iná ibi nì.
With which we will be able to quench all the fiery dart of the wicked one.
Àpáta ìgbàgbọ́.
The shield of faith.
Ohun tó fi ìgbàgbọ́ wé.
See what faith was compared to.
Àpáta.
Rock.
Ó ní ẹ mú àpáta ìgbàgbọ́,
He said, take the rock of faith
kẹ́ ẹ fi máa paná gbogbo ọfà tó bá ń ta sí yín.
so that you can use it to quench all the fiery dart that they are sending against you.
Verse 17 ní kẹ́ ẹ sì mú àṣíborí ìgbàlà
And verse 17 said, the helmet of salvation
àti idà ẹ̀mí,
and the sword of the Spirit,
tí í ṣe ọ̀rọ̀ Ọlọ́run.
That is the word of God.
Pẹ̀lú gbogbo àdúrà àti ẹ̀bẹ̀ ní kí ẹ máa gbàdúrà nígbà gbogbo nínú ẹ̀mí.
And pray all times, every occasion, in every season in the Spirit.
Ó ní kí ẹ sì máa ṣọ́ra sí i nínú ìdúróṣinṣin gbogbo àti ẹ̀bẹ̀ fún gbogbo ènìyàn mímọ́.
With all prayers, so that to keep alert and watch with strong purpose and perseverance, interceding on behalf of the saints.
Ó ti rí agbára tí Dáfídì fi ṣẹ́gun Gòláyàtì.
Have you seen the kind of power that David used to overcome Goliath?
Agbára ẹ̀ náà ló fi ṣẹ́gun Sọ́ọ̀lù ọba tọ́lọ́run yàn.
This is the same power that he used to overcome the Saul king that God even anointed.
Òtítọ́ ló máa ṣẹ́gun gbogbo àmì tó kù.
It is only the truth that will overcome every other signs.
Tó o bá ti kúrò nínú òtítọ́,
Once you are outside the truth,
o bá jẹ́ pásítọ̀ o lóòótọ́,
even if you are a pastor and you don't have the truth,
alábòsí ni ọ́.
You are a very crafty someone.
Alárekérekè ni ọ́.
You are full of craftiness.
O ò ní sọ ohun tó dáa tí ò dáa ló máa sọ.
You will never prophesy anything that is good. You will only be talking about bad things.
O ò ní sọ iṣẹ́ rere, iṣẹ́ burúkú ló fẹ́ máa sọ.
You don't want to talk about the good works. You want to be talking about the bad works.
Jọ ò tí ì mọ Ọlọ́run.
You have not known God yet.
Ayé ló ń lépa, tó máa kójọ ló ń lépa láyé tiẹ̀. Ayé yìí ló ń lépa. You are always running after the life, pursuing the things of the world. Nothing concerns you about the things of heaven.
You are pursuing the world and you are pursuing
So what you are always running after is these material things. We are not saying you should not gather this and making use of it, but not at the expense of hurting someone or affecting someone's life.
Ohun tẹ́ ń lépa ní ohun
Ohun ayé lẹ̀ ń lépa.
You are pursuing only the things of this world.
Àní o má ní nǹkan àbí kó o kó nǹkan jọ, ṣùgbọ́n má fi pani lára.
We are not saying that you should not gather things or you should not have something, but don't use it to harm others.
Má fẹ́ràn ara ẹ ju ọmọnìkejì lọ.
Don't love yourself more than the other person.
Ro tọmọnìkejì mọ́ tara ẹ.
Think about the next person together with you.
Má fi agbára ṣe é, jẹ́ kí ó jẹ́ ìfẹ́ Ọlọ́run.
Don't use power to do it. Let it be the will of God.
Ẹ gbé gbogbo ìhámọ́ra Ọlọ́run wọ̀.
Put on the whole armor of God
Kó o lè dojú ìjà kọ èṣù, kó o dúró tiri lọ́jọ́ ibi.
so that you can overcome, you can face the devil and stand firm in the days of evil.
Lọ́jọ́ ikú, lọ́jọ́ àìsàn, lọ́jọ́ ogun, lọ́jọ́ àjẹ́, lọ́jọ́ oṣó, kó o lè dúró tiri.
In the day of death, in the day of sickness, in the day of witch, in the day of wizard, so that you can stand firm.
Òtítọ́ nìkan ló múni dúró.
It is only the truth that can make you stand firm.
Ayé àti agbára àti ọrọ̀ wọn, wọn ò lọ àti ìfẹ́kúfẹ̀ẹ́ wọn ni.
The world and all their wealth, they will eventually perish with all their love.
Ọ̀rọ̀ Ọlọ́run ló máa dúró láéláé, òtítọ́.
It is only the word of God, which is the truth, that will stand forever.
Koríko rẹ̀ ó padà gbẹ, ìtànná rẹ̀ ó padà sọ ẹ̀mí inú náà ni.
Your herb will eventually wither. You will eventually lose this life.
Sọ fún Ọlọ́run.
I want you to tell God,
Olúwa, gbé agbára òtítọ́ wọ̀ mí.
Father, empower me with the power of truth.
Kọ́ mi láti mọ òtítọ́.
Teach me to know the truth.
Fòtítọ́ hàn mí o.
Show me the truth.
Fún mi ní agbára òtítọ́.
Give me the power of the truth.
Ó yá, àdúrà.
Prayers in the name of Jesus.
Fún mi ní agbára òtítọ́.
Olúwa, fún mi ní agbára òtítọ́.
Fún mi ní agbára òtítọ́.
Kọ́ mi láti mọ
Ọ̀gá ògo, ohun tí mo fẹ́ láyé mi lágbára òtítọ́.
Olúwa, kọ́ mi láti gbé òtítọ́ wọ̀ mí.
Kì í ṣẹ̀bùn, kì í ṣogún, kì í ṣẹ̀bùkún nìkan, fún mi lágbára òtítọ́.
Olúwa, gbé òtítọ́ wọ̀ mí. Fún mi lágbára òtítọ́.
Kọ́ mi ní agbára òtítọ́.
Olúwa, kọ́ mi ní agbára òtítọ́.
Bá mi kí n lè dúró tiri lọ́jọ́ ibi.
Bàbá, kọ́ mi lágbára òtítọ́.
Kémi gan lè kojú ìjà sí èṣù.
Kojú ìjà sí èṣù.
Ọ̀gá ògo, fún mi ní agbára òtítọ́.
Olúwa, fún mi ní
Kọ́ mi ní agbára òtítọ́. Fún mi ní agbára òtítọ́.
Kọ́ mi ní agbára òtítọ́. Fún mi ní agbára
Jẹ́ kí n lè bá ọ rìn, bàbá, bó ti tọ́ àti bó ti yẹ o.
Lórúkọ Jésù, Olúwa, kọ́ mi ní agbára
Jẹ́ kí n lè bá ọ rìn bó ti tọ́ àti bó ti yẹ.
Kọ́ mi ní agbára òtítọ́, Olúwa.
Wọnú mi o, kó wá bá mi sọ̀rọ̀ o.
Agbára òtítọ́ wọ̀ mí. Gbé òtítọ́ rẹ
Bàbá, wo ayé mi o.
Gbé òtítọ́ rẹ wọ̀ mí.
Ó wá bá mi sọ̀rọ̀ o, Olúwa. Ó wọnú Èlíjà o. Èlíjà bá iná sọ̀rọ̀, iná gbọ́. Ó wọnú Mẹ́rì o. Mẹ́rì bí olùgbàlà aráyé, wọnú mi o. Kó wá bá mi sọ̀rọ̀ o. Ọ̀gá ògo, wọ̀ mí lágbára òtítọ́ yìí.
Wọ̀ mí lágbára òtítọ́, Olúwa.
Kí n lè ṣẹ́gun lọ́jọ́ ìjà, lọ́jọ́ ìbí.
Kí n lè ṣẹ́gun lọ́jọ́ ìjà, lọ́jọ́ àìsàn.
Wọ̀ mí ní agbára òtítọ́.
Akọ́pẹ́ yóò mọ òtítọ́, òtítọ́ yóò sọ yín di òmìnira.
Bíbélì wípé àwọn
Jésù, wọ̀ mí ní agbára òtítọ́.
Wọ̀ mí ní agbára òtítọ́.
Fún mi ní agbára òtítọ́.
Olúwa. Fún mi ní agbára
Fún mi ní agbára òtítọ́. Jésù Olúwa wa.
Àmín.
Tó o bá ní agbára òtítọ́,
Once you have the power of the truth,
ó ti jèṣù gan lọ.
you are more than the devil.
Ẹ̀ ń bá ti jèṣù lọ, ó ti ṣẹ́gun ayé dànù dànù.
And once you are more than the devil, you have overcome the world.
Jọ̀ọ́ mọ̀jẹ̀ ń tọ́ jẹ tó o bá èṣù ọ̀la. Bíbélì ní èké ni Sátánì, ó ló nírọ́ ni apá látilẹ̀ wá ayé, onírọ́ ni. So ìwọ sì lágbára òtítọ́, ó ti jèṣù lọ.
Once you have the spirit of truth, you are more than the devil, because the Bible says the devil is a liar, is a deceiver. From the beginning, he's a father of all liars. That's what the Bible says.
Irọ́ kọ́ ló sì
Once you have the power of the truth, you are more than the devil.
Irọ́ kọ́ ló sì máa ṣèdájọ́. Irọ́ lè parọ́, ṣùgbọ́n òtítọ́ ni ó ṣèdájọ́.
Even though the lie is not the one that will judge, it is the truth that will judge. You can lie.
Irọ́ máa ń ṣètẹ́wọ́gbà gan o.
And people accept lies very well.
Ẹ lè rẹ́ni tí ó fẹ́ gbérọ́ kalẹ̀ tí ò ní gbé kalẹ̀ láti in favour of himself.
You cannot see somebody that will want to fabricate lie that will not fabricate it in such a way that it will favor him.
So ohun tó fi máa ń jẹ́ kó dùn nìyẹn, ẹ rò pé òótọ́ ni.
And that is why it is very sweet. You will think it is the truth.
Kò sẹ́ni tí rojọ́ ọmọ rẹ̀ wájú adájọ́.
There is nobody that will make himself to be at fault in the presence of a judge.
Tó máa ń dàbíi pé ó fẹ́ jó òótọ́, ṣùgbọ́n irọ́ mọ irọ́ mọ́rọ́.
And it will always look at if it's a truth, but lie knew lie.
Tí irọ́ gan ò bá mọ́rọ́, òtítọ́ mọ irọ́.
Even if lie does not know himself, the truth knew it.
Àyè máa ń gbarọ́ gan. Yorùbá ní irọ́ lè lọ fógún ọdún.
The lies always have chance, and the Yoruba, they said lies can go as far as 20 years.
Ó ní ṣùgbọ́n ọjọ́ kan lòtítọ́ ò fi bá a.
He said, but truth will catch up with him in one day.
Ẹni tó bá fẹ́ parọ́ ní mọ́ practice bí ó ṣe pa, wàhálà pọ̀ fún wọn gan.
It is people that want to lie that will practice how he want to lie.
Òtítọ́ èsè practice, yóò sùn kalẹ̀, ó bá sì tán tí ó mu ìṣẹ́jú kan báyìí ni ó bá, torí kò ní máa rò kó tó ṣe é.
But the truth will never practice. He will even just lie down. When he want to catch the lie, he will just do it in the twinkle of an eye.
Ó náà ṣe ní òsì sinmi fẹ́yàn búburú, torí yóò mọ rorí, yóò mọ ro gbogbo ẹ̀, yóò mọ practice tí ó gbé ìdààmú ni.
Because he will be thinking, he will be doing all manner of things, and he will be practicing how to do the lie.
Ṣùgbọ́n òtítọ́,
But the truth
ó ń gbilẹ̀, ó sinmi, ó jọba.
is replenishing, is taking, is having dominion, and is the king.
Tó o bá ti lágbára òtítọ́, ó ti jèṣù lọ.
Once you have the power of the truth, you are more than the devil.
Jẹ́ olótìtọ́, jẹ́ olótìtọ́ o, Jésù fẹ́ kí gbogbo wa jẹ́ olótìtọ́. Tó fi lè ṣẹ́gun nìyẹn.
Be a truthful person. Jesus wants the whole world to be a truthful person. That's how you can overcome the devil.
Ó yá, sọ fọ́lọ́run ká máa lọ.
Please tell God so that we can go.
Olúwa, fún mi ní ẹ̀mí òtítọ́ sẹ̀.
Oh God, Give me the spirit of truth.
Fún mi lágbára òtítọ́.
Give me the power of truth
Kí n lè bá a ṣẹ́gun iṣẹ́.
so that I can overcome.
Kí n bá a lè ṣẹ́ ogun yìí.
So that I can overcome this war.
Kí n bá a lè ṣẹ́gun ìjà yìí.
So that I can overcome this warfare.
Ó yá, àdúrà.
Prayers in the name of Jesus.
Mo fẹ́ ṣẹ́gun ìjà, mo fẹ́ ṣẹ́gun àìsàn, mo fẹ́ ṣẹ́gun ayé, mo fẹ́ ṣẹ́gun òkùnkùn, mo fẹ́ ṣẹ́gun ìpọ́njú, mo fẹ́ ṣẹ́gun gbogbo agbára tí ń dojú ogun kọ mí, tí ń dojú ogun kọ ètò ìṣúná mi.
Mo fẹ́
Mo fẹ́ ṣẹ́gun agbára tó tẹrí mi ba, tó mú mi sìn. Mo fẹ́ ṣẹ́gun agbára tó ní mi ò ní dòmìnira. Mo fẹ́ ṣẹ́gun tó ń di ayọ̀ mi, tó ń pọ́n mi lójú. Mo fẹ́ ṣẹ́gun ọkọ ọ̀run, aya ọ̀run, ẹ̀mí búburú tó ń gbáre tayọ̀ mi, tó ń àmì tó lóun tó àgùntàn ká, agbára tó lóun bà mí níṣẹ́ jẹ́. Mo fẹ́ ṣẹ́gun ẹ̀, mo fẹ́ ṣẹ́gun ẹ̀. Fún mi ní agbára òtítọ́, fún mi ní agbára òtítọ́, fún mi ní agbára òtítọ́. Ọlọ́run, fún mi ní agbára. Give me the power of truth. Give me the spirit of truth to overcome and to conquer, to win in the name of Jesus Christ, to overcome and be victorious over sickness, over poverty, over sin, over devil, over the world, over the darkness, over the evil spirit. Bàbá o, gbé agbára wọ̀ mí, gbé agbára wọ̀ mí, gbé agbára wọ̀ mí, gbé agbára wọ̀ mí.
Gbé agbára wọ̀ mí. Ó wọnú Mósè o.
Olúwa, fún mi ní ẹ̀mí òtítọ́.
Mósè bá òkun sọ̀rọ̀, òkun gbọ́.
Fún mi ní agbára òtítọ́, fún mi ní ẹ̀mí òtítọ́, Olúwa.
Ó wọnú Èlíjà o. Èlíjà bá iná sọ̀rọ̀, iná gbọ́. Ó wọnú Maria. Maria bí olùgbàlà aráyé, wọnú mi o. Kó wá bá mi sọ̀rọ̀. Father, you empower Moses. And Moses spoke to the sea, and the sea, Father, listened unto him.
Fún mi ní agbára òtítọ́, Olúwa.
You empower Maria, and Maria gave birth to this, I mean, to a savior.
Fún mi ní ẹ̀mí òtítọ́.
Father, you enter, you empower Elijah. Elijah spoke to the fire, and fire hearkened unto his voice. Father, give me the power of truth so that I can speak to my disease, my sickness, my poverty, my problem, my enemies, and they will listen to me. Father, and they will bow before me. Fún mi ní agbára òtítọ́. Ọ̀gá ògo, ògo ni fún ọ. Fún mi ní agbára kí n lè ṣẹ́gun ìjà yìí, kí n lè ṣẹ́gun ogun tí mo rí, ogun tí mi ò rí. Fún mi ní agbára kí n lè borí, kí n lè ṣẹ́gun. Ògo ni fún ọ.
Olúwa, fún mi ní agbára òtítọ́.
Jésù Olúwa wa.
Amen.
The last one, sọ fọ́lọ́run tó o bá fẹ́.
This is the last one. Tell God whatever you want.
Sọ fún Ọlọ́run tó o bá fẹ́ ohunkóhun. Ẹ̀mí Mímọ́ ló sọ bẹ́ẹ̀ fún pé ohunkóhun tó o bá ẹ mọ̀dí tó fi sọ fún mi, ó lẹ́nìkan ń fẹ́ nǹkan kan wà lórí ọkàn ẹ̀ kankan kankan kan òun lè ṣe o, ṣùgbọ́n sá sọ fọ́lọ́run tó o fẹ́ yẹn.
It is the Holy Spirit that told me that there's somebody that wants something and it's on his mind.
A particular thing.
That the Holy Spirit said a particular thing that the Holy Spirit said you should ask God whatsoever you want,
That he can do it.
That He can do it.
Wọ́n wá sọ fọ́lọ́run sùn.
I want you to tell God now.
Sọ fún Ọlọ́run.
Tell God.
Ẹni tí mo mọ̀ tí mò ń gbóhùn rẹ̀ ni.
There is somebody I know that I hear his voice.
Bàbá mi ni.
Is my father.
Ó ń gbénú mi.
Is residing inside, dwell inside me.
Bí wo ò bá mọ̀, èṣù mọ ohun tí mò ń sọ yìí.
Even if you don't know, the devil knew what I'm saying.
Ayé mọ ohun tí mò ń sọ yìí.
The world knew what I'm saying.
Òkùnkùn mọ ohun tí mò ń sọ yìí.
The darkness knew these things that I'm saying.
Pé atóbi jù ń gbénú mi.
That the greatest one is dwelling in me.
Pẹ́ẹ́n tó rán mi níṣẹ́ ìjọ̀wọ́ mi, ó ń bẹ pẹ̀lú mi ní ìgbà gbogbo.
That he that sent me, he did not leave me to it. He's with me all the time.
Wọ́n mọ̀ pé ó ń bá mi ṣiṣẹ́, ń fìdí ọ̀rọ̀ náà múlẹ̀ nípa àmì tó ń tẹ̀lé mi.
They knew that he's working with me. He's establishing all that word by the sign that is following me.
Wọ́n mọ̀ pé ó fún mi ní àṣẹ àti agbára láti tejò àti àkekèé mọ́lẹ̀.
They know that he gave me the power to trample on snakes and scorpions.
Ìwọ lè ló mọ̀,
You might say you don't know,
ṣùgbọ́n ogun ayé ẹ mọ̀.
but the battles of your life knew.
Ọ̀tá ayé ẹ mọ̀ ohun tí mò ń sọ yìí.
The enemy of your life knew
Ìwọ ohun tí mò ń sọ yìí.
this thing I'm saying.
Wọ́n mọ̀.
They know.
Ogun ayé ẹ ń gbọ́ báyìí.
The battle, the warfare of your life, they are listening now.
Ìwọ ṣáà sọ ohun tí mo ní kó o sọ sẹ́ẹ̀.
You just say that thing I asked you to say.
Sọ fún Ọlọ́run pé nǹkan báyìí lóòótọ́ ló wà lórí ọkàn mi, ṣe fún mi.
Tell God, this also thing is on my mind, is on the top of my heart. Please do it for me.
Ọwọ́ Ọlọ́run Ọwọ́ Ọlọ́run kan ti dé láti ṣe.
The one hand of God has come to do it now.
Ó yá, àdúrà.
Prayers in the name of Jesus.
Ask for anything that is in your mind that you want to ask.
Lórúkọ Jésù.
Make your request known now.
Olúwa.
Tell God, God, because Holy Spirit told me that I should ask you to tell God what you are praying for, what it is in your mind that you are requesting for. Make your request known and He's going to do it. Yes. Ọlọ́run mi, Ọlọ́run mi, ah, bàbá mi o, lórúkọ Jésù, Ọlọ́run.
Lórúkọ Jésù, Olúwa ṣẹ́gun. Olúwa Jésù. Kí n náà dòmìnira.
Ọlọ́run, fàánú dáhùn.
Kí n wẹ̀yìn kí n rí Olúwa.
Bàbá mi ò, fàánú dáhùn.
Kí n rí agbára.
Káyé kó lè mọ̀ pé ìwọ ló rán mi.
Olúwa.
Káyé kó lè mọ̀ pé ìwọ ni bàbá mi.
Olúwa, jẹ́ kí n rí
Bàbá, fi ọmọ fún gbogbo hàn fún mi. Bàbá, fi ọmọ fún gbogbo lé mi lọ́wọ́. Tí mo bá ṣe ìdájọ́ òdodo ní ìdájọ́ ìdájọ́ ọmọ, ó ti fi fẹ́ mi ọmọ.
Lórúkọ Jésù.
Ẹ̀mí Mímọ́ ń gbé inú mi. Ọ̀rọ̀ Olúwa ń bẹ lẹ́nu mi. Bàbá, ó kú iṣẹ́ o. Jésù, ó kú iṣẹ́. Ọlọ́run àgbàlagbà o. Ọba dá gbàgbé ẹni o. Ó kú iṣẹ́. Ògo ni fún ọ. Fàánú dáhùn, bàbá. Jésù Olúwa wa.
Amen.
Heavenly Father, we thank you for what you have done. We've seen your mighty hand, we've seen your power being revealed. Father, we've seen your, I mean, your angels. You have come to do something. I could hear from the Spirit and you have spoken.
Hallelujah.
For these people to know and believe, Lord, I want that power to be manifested in their life in the name of Jesus Christ.
Amen.
Truth. The power that will enable them to conquer. The armor of God that is powerful than that of the enemies. The armor of God that will destroy the yokes of the devil upon their life. The power and the armor of God that is mightier, that is greater, that is powerful than their problems. Father, let it be manifested now in the name of Jesus.
Amen.
Rebuke, I rebuke any spiritual warfare, any battle, any demon, any evil spirit that stands against you, stands against your plan, stands against your blessing, your health, your plans. I rebuke them. Whoever that has gathered together against you, you see their own power, you see their own wisdom or power, whatever, or strength against you. I destroy them. I bring them down. I demolish them in the mighty name of Jesus Christ.
Amen. Amen.
Mo mú wọn wá sílẹ̀, mo mú wọn àà oúnjẹ tí wá nínú agbára inú Olúwa. Bíbélì wípé kíyèsí, à ń sọ gbogbo èrò kalẹ̀, à ń mú wọn ní ìtẹ̀bá. Mo dá wọn padà, mo dá wọn dúró, mo mú wọn wá sílẹ̀, mo fi wọn sí abẹ́ ẹsẹ̀, mo mú wọn kúrò lókè. Bíbélì pé ó ní ìgbéga kò tí ì láwùn tàbí ìwọ̀ oòrùn wá. Ọlọ́run ló ń sọ kalẹ̀ tó ń gbé òmíràn lékè. Mo sọ ọ́ kalẹ̀, ìwọ èṣù ọ̀hún, ìwọ ọ̀tá ọ̀hún. Ìwọ tó wà níbi gíga tó ń gbéraga sí ìmọ̀ Ọlọ́run. Whoever that stands against the truth of God in these people's life, Father, I come against such a power in the mighty name of Jesus. And I, in the name of Jesus Christ, I declare your peace, your blessing, your freedom, your healing in the name of Jesus Christ.
Amen. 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 Amen.
I declare your peace.
Amen.
I declare your strength.
Amen. Amen.
I prophesy in the mighty name of Jesus of blessing, power, victory into your life, upon you in the name of Jesus Christ.
Amen. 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 Amen.
You are bigger than your enemies.
Amen.
You are stronger than your enemies.
Amen.
You are healthy than your enemy.
Amen.
Heavier than your enemy. You are powerful than your enemy.
Amen.
In the name of Jesus, be on top and be victorious in the name of Jesus.
Amen. Amen.
It is well with you.
Amen.
In Jesus' name, what God has come to do today shall surely be known to you. It shall be revealed to you. You shall rejoice in the Lord.
Amen.
In Jesus' name, we are free.
Amen.
God bless you.
Amen.
Please share.
Amen.
Please share and like our page. Subscribe as well on YouTube. It is well with you. God bless you. Thank you so much. See you soon. Bye bye. Ní ọba ọ̀run ọ̀rẹ́ wá sọ̀rọ̀ rẹ̀ ọ̀tá wo tó tá dàbí àràbà.
Yìn bí rẹ̀. Yìn Olúwa, yìn Olúwa, yìn ọba àìnípẹ̀kun.